Hello, ẹ káàárọ̀ o, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. I greet you, my Biafra brother, my Biafra sister. I greet everybody. Please don't relent. Biafra brothers, you have to take back your land. Biafra brother, you have to take back your resources from colony master. You know, British colony for the first time. The second time, British leave us with Fulani. Now we are under Fulani now. So Biafra, please, we have to take you Biafra have to take your land back, take your territory back. Okay, don't relax. Keep moving, face forward. Don't answer anybody. Okay, leave those who shouting they are Nigeria. Leave them alone. You that are shouting, you are Biafra. You are indigenous Biafra. Leave those who shouting they are Nigeria, they are slave, in case they don't know. And then, ẹ̀yin brother mi tó jẹ́ ti Yorùbá tèmi náà, ẹ má yẹ kí àgbẹ̀ ń pé ọmọ Yorùbá ni wá o. Yorùbá first ni o. Yorùbá ti wà before 1914. Yorùbá ti wà 1900 years before kó tó di 1914. So ẹ ká mọ̀ pé ilẹ̀ wa, agbègbè wa, territory wa, identity wa, a máa gbẹ padà. Kò sí time, kò sí time tí ó bá jẹ́, a máa gbẹ padà. Ó kọ́ lè pẹ́. Àwọn tó wà outside country, wọ́n ń ṣe ẹrú ni o. Àwọn tó wà nílé náà, ẹrú ló ń ṣe o. Ẹ lè máa fi pé àìmí pé àwọn olùmọ́tò ní outside country, ẹ máa ká pọ́tọ́ náà wá o. Kò jọra wọn. Akọ̀dún wípé pé iná wà, ọ̀nà da, wọ́n tún ní ààbò tó péye nílùú wọn. Àǹfààní tí mo sì wá ń jẹ ní ìbàyẹn nìyẹn, wọn kà pọ̀ fún yín o. Ẹ̀yin mi wà nínú Nàìjíríà yẹn tẹ́ better wa o, ká má purọ́ fún yín o. Ẹ̀yin mi wà nínú Nàìjíríà, nínú ìlú burúkú tó ń pè Nàìjíríà yẹn, tẹ́ better wa tàbí ní ìbàyẹn, ká má purọ́ fún yín. Ẹ̀ka tó máa pẹ́ ẹ wà lóyìnbó, wà lóyìnbó, gbogbo anákọ̀ọ́lá jẹun tán o. À ń dúpẹ́ ẹ̀mí, à ń dúpẹ́ àlàáfíà, à ń dúpẹ́ pé ọ̀nà da, iná wà, security wọn dúró, à ń dúpẹ́ yẹn. Kò yẹ yín sìn. Mo fẹ́ kó yẹ yín pé aláti gba ilẹ̀ wa padà, nǹkan tó jẹ́ tiwa, aláti gbà padà lọ́wọ́ amúnisìn, lọ́wọ́ ẹrú yìí. Nǹkan tí British ṣe fún àwọn baba ńlá wa, wọn lè ṣe bẹ́ẹ̀ fún àwa mọ́. Ní time tá a wà yìí o, ilẹ̀ Yorùbá ó máa di gbígbà padà. Gbogbo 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 border wa, a máa gbà padà lọ́wọ́ wọn. Gbogbo àlùmọ́ọ́nì wa, resources wa, a máa gbà gbogbo padà. This is time. Gbogbo tó ń pariwo Nàìjíríà, ẹ má wo bẹ́ẹ̀ o, ẹ má fọ o, ẹ fi wọ́n sílẹ̀ kó máa pariwo Nàìjíríà. Jọ́ tí Nàìjíríà tó bá pùn sí nínú wọn, orí wọn á pé. Get mi tí mo ní kí mi sọ ní Biafra brother, one love. My Yorùbá first ni, Biafra first before Nigeria. Nigeria is a fraudulent name. Nigeria is a fraudulent name. In case you don't know Biafra. I know some Biafra brother, their hope sense is working perfect. Okay? Some Biafra brother, their hope sense doesn't work perfect. Okay? Leave those one alone, Biafra. Keep moving, keep pushing. You reach your destination by the grace of Olódùmarè. You reach there. Yorùbá, my ẹ̀yin Yorùbá tèmi náà, àmàdébẹ̀. Ojú ló máa pẹ́ sí àmàdébẹ̀. Tó rárá kan ti mọ̀ pé ẹrú ni à ń ṣe ní Nàìjíríà, ẹrú là tó à ń ṣe nílẹ̀ tàtúwà yìí náà. Kò yẹ yín sìn, because àwọn tó pọ̀ wọn fún wa lómìnira, wọ́n tún mú ẹ̀sìn wá fún wa. Ṣé òmìnira nìyẹn? Ẹ̀sìn náà sin ẹ̀sìn ìgbọ́dọ̀ tó yẹ kó ẹ̀sìn tó wà fẹ́ tiwa ni o. Ká má pọ̀ tán wa. Mọ̀ pé a ṣe ń ṣe ilẹ̀ òmìnira wa, amadébẹ̀ amadébẹ̀, ojú ló máa pẹ́ sí. Inú ọdún yìí dẹ̀ ní amadébẹ̀ la gbọ́ lọ́wọ́n ba. Because àwọn, ok, nínú ẹni tó ní kó wá gba ogún lé bàbá ẹ̀ tí ẹ bẹ́ẹ̀ fi sílẹ̀ fún, àtẹ tó ń tagún lé bàbá ẹ̀ tó ń ta dànù, tádọ́ mọ́lẹ́ náà méjì. Ẹni tó ní pé kó wá gba ilẹ̀ bàbá ẹ̀ léyìí, àti tó múlẹ̀ bàbá ẹ̀ tó ń ta dànù, tádọ́ mọ́lẹ́ náà méjì. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ bá ń fòye gbé. Ta ni ọmọ àlè náà méjèèjì? Wọ́n tó ní pé kó wá gba nǹkan ogún ẹ̀, nǹkan ìbí ẹ̀ tó jẹ́ nǹkan ogún ẹ̀, nǹkan ilẹ̀, nǹkan ogún ẹ̀, àti tó ń ta nǹkan ogún ẹ̀ dànù.
Fún aráàta tá lọ́mọ àlè náà méjèèjì? Very soon, tí Yorùbá Nation bá wá sí ìmúṣẹ, àmọ́ ọmọ àlè àtọmọ ọkọ tèmi nìyẹn. Ẹ ṣé, dúpẹ́ lọ́wọ́ yín.